Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Stanza 4. Stanza 7.
Ó dàgbà, a sì ké ilẹ̀ bí òdòdó. Ó fò lọ bí òjìji, kò sì mọ́ bí kò ṣe ọ̀dọ̀ rẹ, Olúwa, ẹni tí kò ní inú dídùn sí ẹ̀ṣẹ̀ wa. Síbẹ̀ náà, Olúwa jùlọ, ẹni mímọ́, olùgbàlà àti aláàánú jùlọ, gbà wá lọ́wọ́ ìkorò ìrora ikú ayérayé. Níwọ̀n bí ó ti wu Ọlọ́run Olódùmarè nínú àánú rẹ̀ ńlá láti gba ọkàn olóògbé màmá wa ọ̀wọ́n Fausat Christiana Amọ̀kádé tí ó fi ìyìn sílẹ̀ lọ sọ́dọ̀ ara rẹ̀. Nítorí náà, àwa fi ara rẹ̀ fún eérú, ekuru fún ekuru, ní ìdánilójú àti ní àìṣiyèméjì ìrètí àjíǹde sí ìyè tí kò nípẹ̀kun nípasẹ̀ Olúwa wa Jésù Kristi, ẹni tí yóò pa ara òṣì wa dà kí ó lè rí bí ara òun tìkára rẹ̀, gẹ́gẹ́ bí iṣẹ́ ìsìn tí òun lè fi tẹ orí ohun gbogbo ba fún ara rẹ̀. Àmín.
Gba ọpẹ́ wa, Ọlọ́run gba ìyìn wa. Ọlọ́run, a gbàdúrà lórúkọ Jésù fún àwọn ọmọ yìí. Ọlọ́run dá wọn sí, ẹ̀mí wọn jẹ́ kó gùn, ọwọ́ agbára Ọlọ́run jẹ́ kó sinmi lé wọn. Lẹ́yìn ìsìnkú yìí, ẹ ò ní mọ ikú, ẹ ní mọ ìbànújẹ́, orí bí ó ṣẹ bẹ́ẹ̀, àṣẹ ọ̀run gùn, ẹ̀jẹ̀ Jésù kó bónú lé. Ògo ni fún orúkọ yín, Ọlọ́run Jésù agbára wa.
Ǹjẹ́ nísinsìnyí oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti Ẹ̀mí Mímọ́, kó wà pẹ̀lú ìdílé yìí, kó ró yín ní agbára, agbára táyé ò ṣe lè mú, Ọlọ́run kó ró yín ní agbára, ó dára fún yín, ẹ máa lọ láti inú ipá dé ipá, ẹ máa lọ láti inú ògo dé ògo. Bí ọdún yìí ti ń lọ sópin, ẹ̀mí ẹnì kọ̀ọ̀kan wa ò ní balẹ̀. A bọ́ sínú ọdún tuntun pẹ̀láyọ̀. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀. Ní àwọn ogun yóò mú ṣẹ. Jésù Olúwa wa.
Lọ sí o, lọ sí yè, mo súre o.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.